Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
All. I appreciate everybody for adding great to Nigerian movie. So without wasting more people's time, like I said earlier, I want all these cameraman, please. Let's set ourselves, please.
Àwọn bọ̀bọ̀ méjì nìyẹn, bọ̀bọ̀ rí bọ̀bọ̀.
So ladies and gentlemen, when the Babalomo is acknowledging the fact that he see himself is around, Mr. Kolawole Ajeyemi.
Ade Sexily, I sight you.
So ladies, my brother, one of the great Nigerian actors.
Gbogbo méjì ọkà bàbá, gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu, òkú ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́, ìmọ̀ èmi ní ìwọ̀n kì í dálẹ̀. Ọba lọ́mọ ẹlẹ́mọ́, wá fi lóye ẹlẹ́mọ́. Bàbá lọ bẹ́ẹ̀ wá fi lóye ẹrù. Ọwọ́ wọn má tẹ̀ pín, wá fi lóye aláre. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ ṣẹṣẹ wọn wá jọ ẹ̀kọ́ ẹ̀rọ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá òkú. Wọ́n pa Akíntọ́lá ọmọ àjàmọ́ta. Wọ́n pa ní sàfàdà bẹ́ẹ̀ ọmọ bá Ìjẹ̀bú gbére lóde kò lù fẹ́. Ajagun lóde ọ̀run. Ṣàmùsí nínú mi ọmọdé Yusuf. Owó ọkọ̀ ṣọlá pé happy birthday to you, ọ̀rẹ́ mi. Ẹ̀mí àṣekù pọ̀ aṣọ́pọ̀ ọdún láyé. Ọ̀yá ìlé ní wàásù. Adétòrò èkó kí ẹ. Ṣàǹkà wàá máa kọdún ayọ̀. Òní kọdún ìbànújẹ́. Nínú owó lọ́mọ àlàáfíà.
Of the Mr. Kolawole Ajeyemi, alongside his wife, I appreciate the presence. May God bless you. Ladies and gentlemen, just to let you know, Nigerian actor and actress are doing so well. Without wasting much more time, international actor, Ijebu.
Not your regular MC, Ìjẹ̀bú is here.
God bless you.
Àgbà píkà, not your regular MC, wàá ti máa gbọ́.
Ladies and gentlemen.
Ó ti jáde o, Tsunami.
Bí Akínyẹmí ní sẹ́, Dájú ẹni wá ní sẹ́, ọ̀gá.
Wàá ti máa gbọ́ owó bàbá tèmi, owó bàbá ire.
Hallelujah. So ladies and gentlemen, DJ, Joe, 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 let me feel myself. I see you ugly boy.
Gbogbo méjì ọkà bàbá, gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu, òkú ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́, ìmọ̀ èmi ní ìwọ̀n kì í dálẹ̀. Ọba lọ́mọ ẹlẹ́mọ́, wá fi lóye ẹlẹ́mọ́. Bàbá lọ bẹ́ẹ̀ wá fi lóye ẹrù. Ọwọ́ wọn má tẹ̀ pín, wá fi lóye aláre. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ ṣẹṣẹ wọn wá jọ ẹ̀kọ́ ẹ̀rọ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá.
Men Entertainment King, Happy Men. Gbogbo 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 members pátápátá. Ẹ́ oya oya oya. It's their turn now, it's their turn now. Ọmọ òkú máa ṣe bí mo kú. Àmínà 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 àmínà. Sẹ́ríkì ọmọ owó.
Nonsense.
Wọ́n pàdé ìyọ̀nà ọmọ àjàmọ̀tà. Wọ́n pàdé ṣàfàdà bẹ́ẹ̀. Ọmọ bá Ìjẹ̀bú gbére. Lóde kò lù fẹ́. Ajagun lóde ọ̀run. Gbogbo méjì ọkà bàbá. Gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu. Òkú ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́. Ìmọ̀ èmi ní ìwọ̀n kì í dálẹ̀. Ọba lọ́mọ ẹlẹ́mọ́. Wá fi lóore ẹlẹ́mọ́. Bàbá lọ bẹ́ẹ̀ wá fi lóore ẹrù. Ọwọ́ wọn má tẹ̀ pín. Wá fi lóore aláre. Gbogbo. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Ṣẹṣẹ wọn wá jọ pẹ́ mọ́. Ẹ mọ́ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ògún. Wọ́n pa ìyọ̀nà ọmọ àjàmọ̀tà. Wọ́n pa ní ṣàfàdà bẹ́ẹ̀. Ọmọ bá Ìjẹ̀bú gbére. Lóde kò lù fẹ́. Ajagun lóde ọ̀run. Ṣàmùsí nínú mi ọmọdé Yéṣu. Owó ọkọ̀ Ṣọlá pé happy birthday to you, ọ̀rẹ́ mi. Ẹ̀mí àṣekù pọ̀ aṣọ́pọ̀ ọdún láyé. Ọ̀yá ìlé ní wàásù. Adétòrò èkó kí ẹ. Ṣàǹkà wàá máa kọdún ayọ̀, òní kọdún ìbànújẹ́ nínú owó lọ́mọ àlàáfíà. Ṣọlá pé àìkú baálé ọ̀rọ̀ nínú ilé wa látètè kan ṣe lọ́rọ̀ rẹ̀ kí wà bàbá. Ó tún ṣe sí ní bọ́lẹ̀ lẹ́ẹ̀mejì, màbọ̀ pátá ẹ̀ yọ. Olúwàjí, bó bá ṣe sí ní bọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́fà, màbọ̀ pátá ẹ̀ yọ. Mo ṣe pé ṣe pé o, mo ṣe pé ṣe pé. Mo ṣe pé ṣe pé, mo ṣe pé ṣe pé. Ṣe pé tí mo wí Olúwa máa hàn Lagos tàbí fọpọ́n táwọn yọ. Ṣe pé tí mo wí báyìí kú jẹ́ náà. Gbogbo àṣà tí mo bá ń dá. Èkó, orí gbogbo àṣà tí bá ń dá. Àlókèdè ní rí sí lọ. Ó kẹ̀dẹ̀ ní rí sí. Àṣà tí mo bá ń dá. Bólóbà ló ń bọ̀, bólóbà ló ń bọ̀. Gbogbo méjì ọkà bàbá, gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu, òkú ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́, ìmọ̀ èmi ní ìwọ̀n kì í dálẹ̀. Ọba lọ́mọ ẹlẹ́mọ́, wá fi lóore ẹlẹ́mọ́. Bàbá lọ bẹ́ẹ̀ wá fi lóore ẹrù. Ọwọ́ wọn má tẹ̀ pín, wá fi lóore aláre. Gbogbo. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Ṣẹṣẹ wọn wá jọ pẹ́ mọ́. Ẹ mọ́ olóko jẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.